Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lẹ́yìn odi. Wúdà la wà báyìí láti lọ sí ibi tí gbogbo àwọn àgbáríjọpọ̀ oníṣẹ̀ṣe wà. Ibẹ̀ ni à ń tẹ̀síwájú láti lọ síbẹ̀ báyìí, láti lọ rí gbogbo àwọn egúngún, àwọn sàgbẹ́tọ́ lónírúurú, láti lọ rí wọn báyìí. Dòtun la wà báyìí tí a sì ń lọ sí agbo àwọn sàgbẹ́tọ́, níbi tí àwọn sàgbẹ́tọ́ ti máa ṣeré. Ibẹ̀ là ń lọ báyìí ní Dòtun. Ẹ máa kú ojú lọ́nà, ẹ ò sì rí gbogbo àwọn sàgbẹ́tọ́ ẹ lórí rúurú bẹ́ẹ̀. Ẹ tí gbogbo àwọn èèyàn bá ṣe ń lọ, èrò pọ̀ o, èrò pọ̀ bìbà pàápàá gan. Ẹni tí ò bá dé bíbà yìí, á jẹ́ pé ìran ẹ̀ ó dín kan. Ibẹ̀ ni à ń lọ báyìí, Dòtun, ibẹ̀ ni a wà báyìí. Ẹ rí gbogbo.
Àwọn òpó ló ń jó yìí o, wọ́n tó máa ń pè ní òpó lélẹ̀. Àwọn òpó ló ń jó yìí o.
Sàgbẹ́tọ́ àwọn lẹ́rí tí wọ́n ń pa idán lọ́wọ́ yìí.